Mo fi àsìkò yìí kí bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ sì ni mo tún kí bàbá wa Emeritus Merited Professor Adébánjí Akíntóyè. Bẹ́ẹ̀ sì ni mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi káàkiri àgbáláyé tí ẹ máa ń fi gbogbo ìgbà fi gbádùn ètò wa. Ẹ má gbàgbé láti like, comment, share, subscribe. Ẹ̀yin náà, ẹ wo nǹkan tí mo fẹ́ fi hàn yín. Ọpẹ́ o, Olúwa o ṣé o, Ọlọ́run o ṣé o. Nǹkan tá a fẹ́, ó ti fẹ́ tẹ̀ wá lọ́wọ́. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Á Ọlọ́run o ṣé o, Ọlọ́run ayérayé, ọba àwọn ọba, o ṣé o. Àwọn Northern Elders Forum, Northern Elders Forum, wọ́n ti sọ̀rọ̀ officially. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Haúsá káfàtà, gbogbo àwọn Fúlàní elders, wọ́n ti sọ̀rọ̀ o. Wọ́n ní kí Tinubu kó fi oníkálukú lẹ́kọ̀ọ́ máa bá tiẹ̀ lọ. Kódà mo máa play fídíò yẹn fún yín lórí program yìí. Ẹ máa farabalẹ̀ wo fídíò yẹn. Bàbá kódà ó fèdè wọn sọ, ó ní kí Yorùbá máa lọ, káwùsá ọ ní kí Yorùbá máa lọ, káwọn jẹ́ Haúsá káwọn máa lọ, kí Ìgbò náà máa lọ, oníkálukú lọ dá dúró. Ṣé mọ̀ pé mo jáde ní last 2 weeks, mo sọ̀rọ̀ kan, mo ní meeting kan lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí, pé ṣùgbọ́n àwọn àgbààgbà wa kan tí a ò ní dárúkọ, wọ́n ní ká sọ fẹ́yìn èèyàn kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe voice note pé we want to be out of Nigeria, we want to be out of Nigeria. Kódà pẹ̀lú bí mo ṣe ń ṣe program eléyìí náà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo nídìí kankan lọ́wọ́ yín. Ẹ share fídíò ìfàyà, ẹ jẹ́ kó lọ viral, kẹ́dẹ̀ máa kọ sí comment section. Ẹ máa kọ sí comment section wípé we want to be on our own. Ẹ máa kọ sí comment section. Àwọn international communities, èmi personally, wọ́n wo show mi. Mo lè fi gbogbo ọwọ́ sọ̀yà, mo wà lára àwọn tí international communities tí wọ́n ń wo fídíò wọn, tó fi ń wò nǹkan tó ń lọ. Wọ́n ń wò, pàápàá jùlọ comment section náà, wọ́n ń wò. Wọ́n fẹ́ mọ̀ ṣé nǹkan tí máa bí sọ, tí Kóìkì sọ, tí Yèyé Dára ń sọ, tí Yorùbá Wuyì ń sọ, tí gbogbo world media ń sọ, tí gbogbo home based media ń sọ, tí gbogbo YSDM media ń sọ. Wọ́n ní ṣé àwọn tí wọ́n ń wò wọ́n, ṣé wọ́n fọwọ́ sí i? Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé ọ̀nà kan ṣoṣo tí wọ́n lè fi mọ̀ pẹ́yìn tẹ́ ń wò wá, ẹ fọwọ́ sí gbogbo nǹkan tá à ń sọ ni wípé ẹ máa kọ́, ẹ má kàn máa wo show nìkan, ẹ máa kọ sí comment section wípé we want to be on our own. Yorùbá land is a sovereign nation. We want to be back to our sovereign nation. Ẹ máa kọ síbẹ̀. Gbogbo ẹnu mo fi sọ fún yín. Mo jáde ní last week, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó pè bóyá irọ́ ni mò ń pa. Kódà mo ráwọn tó attack mi máa bí irú ẹ̀ ti pọ̀ jù, kíní kan ti ṣe jù, igbá kan ti ṣe jù. Ọ̀rọ̀ ẹ̀yìn nìyẹn. Kò sí nǹkan tí anybody lè sọ tó lè dá intelligent mi dúró. All my service are to humanity, not to any individual. I want you guys to know that I am doing this for my father's land. I'm doing this for my own, for my land, for the land of my father, not for any individual. Kò sí kankan tẹ́lẹ̀ kankan sí lè sọ tó lè change mind mi. Mo sọ fún wa ní last 2 weeks, mo ní mo wà lára àwọn tó máa ń receive intel. Tí kankan bá fẹ́ ṣẹlẹ̀ tàbí tó bá ṣẹlẹ̀, mo wà ní àwọn tó jẹ́ wípé àwọn èèyàn máa ń sọ fún pé báyìí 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 o. But a lot of people don't take me serious. But I'm very happy pé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ láti last 2 weeks, ẹ ti rí confirmation ẹ̀ nísìnyí. Àwọn àgbààgbà, àwọn àgbà ẹ̀yà mẹ́ta tí wọ́n pè, Yorùbá, Ìgbò àti Haúsá, wọ́n pè wọ́n lórí ariwo táwọn ọmọ Yorùbá ń pa pẹ̀lú nǹkan táwọn ọmọ Ìgbò ṣe ní East. Àwọn international communities, wọ́n pè àwọn ìjọba Nàìjíríà, wọ́n ní àwọn ará bíi, God so good, Nigeria is a signature to unite to self-determination. Kí ló wá dé tẹ̀lé fi wọ́n lẹ́kọ̀ọ́ lọ?
Nísìnyí, Ọlọ́run wá ṣe é, ẹnìkan wà tí wọ́n pè ní Matthew Carr, Matthew Carr, Carr lórúkọ òyìnbó yẹn. Òun ni wọ́n rán pé kó wá sórí platform gbogbo àwọn tá agitate Yorùbá Nation. Mi ìmọ̀ ẹni tó rán lọ síta àwọn ọmọ Ìgbò, but ẹni tó rán sórí platform àwọn ọmọ Yorùbá, Matthew Carr lórúkọ ẹ̀. Wọ́n ní kó lọ máa wo show tá à ń ṣe, kó máa translate ẹ̀, kó dẹ̀ lọ sí comment section, kó máa wo comment section wọn. Ǹjẹ́ nǹkan tí wọ́n ń sọ, ǹjẹ́ 75% péré ni wọ́n need, not 100? Wọ́n ní ṣé 75% àwọn tó ń wo show wọn, ṣé wọ́n agree? But to the glory of God, to the glory of God, wọ́n confirm pé 75% àwọn tó ń wò wá, àwọn tó fẹ́ òmìnira ni. Nísìnyí, ọ̀rọ̀ tí mo wá sọ ní last 2 weeks, ó ti ṣẹlẹ̀ báyìí. Mo sọ fún yín wípé àwọn international communities, UNPO, UNO, United Nations and some other international communities, wọ́n ń bá Nàìjíríà fa wàhálà báyìí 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 lórí wípé ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kó máa lọ. Àwọn British government nìkan ni mi tí gbọ́ pé wọ́n sọ kankan, which I don't know what they've said about it. Ṣe mọ̀ pé ẹni tó bá kóyọ̀ lẹ́rú kò ní fẹ́ jẹ́ kéèyàn bọ́ lóko ẹrú? Bóyá ìdí nìyẹn tí British ò ṣe tí wọ́n lè ṣe bẹ́ẹ̀ nípa àwọn orí kan tó ń ṣẹlẹ̀, torí tẹ bá wo nǹkan tó ń lọ yìí dáadáa, ẹni tó bá mọ bó ṣe ń lọ, ó máa mọ̀ pé àwọn British gangan, àwọn gangan ni wọ́n sponsor àwọn wèrè tí wọ́n fojoojúmọ́ dá wàhálà lẹ́yìn. Ká má bàa ronú ibi tá à ń lọ. Ṣe bẹ́ni tó bá ní fọkànbalẹ̀ ló máa ronú kóun fẹ́ jáde nù Nàìjíríà. Now, mo máa play fídíò kan fún wa. Àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti representative wọn jáde, wọ́n ní kó wá sọ. Àwa ò dẹ̀ kí ẹ̀ nǹkan tó sọ yẹn gangan làwa fẹ́. Ó sọ officially, ó ní ó dídì pé Tinubu ni, ó ní kó pín Nàìjíríà, kí Àríwá máa bá tiwọn lọ káwọn. Kódà ó sọ débi pé ó ní àwọn sì máa jẹ́ Nàìjíríà, and no doubt about that, kò kàn wá. Àwọn Àríwá wọn láwọn sì fẹ́ máa jẹ́ Nàìjíríà pé, but kó fi Ìgbò lẹ́kọ̀ọ́ máa lọ, kó fi Yorùbá lẹ́kọ̀ọ́ máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share show yìí, ẹ jẹ́ kí comment section yẹn máa sáré, ẹ jẹ́ kó máa sáré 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 sáré. Máa tí tẹ́yìn tó bá wo fídíò yẹn tán, inú yín máa dùn, ẹ máa mọ̀ wípé Ọlọ́run ti gbàdúrà wa. Àdúrà ní kẹ́ wọ́n máa fi ran bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọ lọ, ọmọ nọmọpa, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, tàbá rẹ́rìn ká ní arẹ́rìn. Ìdí nìyẹn tẹ̀sẹ̀ rí àwọn Nigerian government tí wọ́n ṣe ń rán oríṣiríṣi àwọn èèyàn jáde. Wọ́n ní kó lọ máa kó pé kó máa spread ìbẹ̀rù, wọ́n ní kó lọ máa spread ìbẹ̀rù lórí social media so that kí Chief Sunday Igboho má bàa wálé. Wọ́n believe pé kí Chief Sunday Igboho wá wálé, pé gbogbo èèyàn máa tú síta, wọ́n á demand for independent. Ọ̀ọ́dẹ̀ mọ̀ kó lè má rí bẹ́ẹ̀, ó dẹ̀ lè rí bẹ́ẹ̀, yes, torí àwa tó gbangba sùn lóye, but that is not even the case now. Ìdí nìyẹn tí àwọn wèrè kan tí wọ́n ṣe lọ fún àwọn pásítọ̀ lówó tó ní kó máa sọ wípé Ìgbòho má wà Nàìjíríà o, Ìgbòho má ṣe kinní kan o, Ìgbòho má ṣe gbá o. Ọdún mélòó la fẹ́ lò láyé tá à ń daṣọ rin? Kí là ń jẹ tí ó kì í tán? Ọlá Ọlọ́run nìkan là ń jẹ tí ó kì í tán. Nísìnyí báyìí, wọ́n tún ti ṣe débi pé wọ́n tún ti lọ gbé ẹnìkan tó súnmọ́ sí Sunday Igboho dáadáa nígbà kan. Ó yà mí lẹ́nu nígbà tí mo gbọ́ tí bàbá Ọládùá, tí bàbá náà sọ wípé kí Ìgbòho má wálé. Ẹnìkan tiẹ̀ tún sọ̀rọ̀ kan, ó ní ẹ Yorùbá máa ṣòkú 40 years, pé wọ́n máa ṣe burial 40 years.
Wọ́n máa ṣe bẹ́ẹ̀ ya 20 years, wọ́n máa ṣe bẹ́ẹ̀ ya 10 years. Lágbára Ọlọ́run, ìyá tiwa ò ní ráre bẹ́ẹ̀, ìyá kò ní tó bẹ́ẹ̀. Gbogbo ti jẹ́ tọ́lọ́run, oṣù yìí ìyá yìí máa wọlé. Ìgbòho bẹ́ẹ̀ anybody já ń ta máa ń sọ nìyẹn wípé àwa mẹ̀kúnnù, àwa à ń bẹ Ọlọ́run, àwa náà làwọn olóṣèlú yìí, làwọn ọ̀bàyéjẹ́ yìí, àwa ló máa ń lò láti fi bá ara wa jà. Ìdá ẹ̀hún wa ni wọ́n fi ń pa ohun wa. A ti mọ̀ pé tí ṣe Sunday Igboho ọjọ́ ẹni tó máa ń respect àwọn àgbàlagbà, wọ́n wá lọ gbé àwọn àgbàlagbà kan dìde. Wọ́n dẹ̀ mọ̀ pé ṣe Sunday Igboho kì í fi ọ̀rọ̀ wòlíì ṣeré, wọ́n fọ̀rọ̀ àwọn àfáà ṣeré, wọ́n fi àwọn religious leaders, traditional leaders, wọ́n fọ̀rọ̀ wọn ṣeré. Wọ́n wá ní pé kó bẹ̀rẹ̀ sí ní spread fear, kọ́ máa sọ kẹ́rù lè máa bà Ìgbòho láti wálé. Ẹ mú ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ́. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, tábà rẹ́rìn ká ní arẹ́rìn. Kí lẹ fi ṣeré? Ọlọ́run ló gbé Ìgbòho dìde. Ìgbòho ò sí nínú ẹni tó ṣẹ̀ṣẹ̀ wá òkìkí. Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Olúwa mi Ìgbòho sà. Ìgbòho kúrò nínú ẹni tó ń wórúkọ. Orúkọ ti wà lẹ́tẹ̀lẹ́, orúkọ borúkọ ni. Ṣèbẹ́ nìkan ló wó ṣùṣù tó forúkọ sí Sunday Ìgbòho, ìtàn wọn tó fi act film, bó tiẹ̀ jẹ́ pé òun kò tún get ẹ̀ right. Ó pọ̀ lẹ́yẹ̀yẹ̀
tó forúkọ sí.
Ẹ jẹ́ kí n play fídíò yẹn fún yín. Ẹ jẹ́ play, màá play fídíò yẹn sí i. Mo máa play ẹ̀ nísinsìnyí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí bọ̀. Ẹ ká kọ́ dé ká pọ̀ olówó ọjà náà. Ẹ jẹ́ má bínú tó yẹ lọ.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi ńlá Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi ńlá Aula Bitter Tea, ewé àti egbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Now, mo fẹ́ play fídíò yẹn báyìí báyìí. Mo fi Ọlọ́run Elédùmarè, mo fi bẹ̀yìn abiyamọ ayé, mo fi bẹ̀ gbogbo ẹ̀yin tí nǹkan yóò ní bàjẹ́ ní ojú yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bí bá ṣe ń share fídíò yìí, ẹ máa bí bá ṣe ń play fídíò yìí, kẹ́ máa share. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, èèyàn kọ́. Àwọn àgbààgbà Haúsá ti dìde, wọ́n náà ò ṣe lẹ̀, wọ́n náà gan ò tiẹ̀ wá ṣe Nàìjíríà mọ́ báyìí, wọ́n náà gan ò tiẹ̀ wá bá wa gbé mọ́. Ẹ̀yin tẹ́ bá ní information tẹ́ fẹ́ fún mi, tí ẹ fẹ́ bá mi sọ, kẹ́ pè mí sórí nọ́mbà tí mo gbé sójú screen: +229 5774 7970, +229 5774 7970. Ẹ̀yin tẹ́ bá ní kọ̀ọ̀kan tẹ́ fẹ́ fi support iṣẹ́ tí mò ń ṣe, tàbí ẹ̀yin tẹ́ fẹ́ ràn mí lọ́wọ́ lórí ọ̀kadà mi tí mo ní wọ́n jí, tí mo fẹ́ rà mí, tí bá lè máa ṣẹ́wó sí sẹ́fà, owó tí màá ṣẹ́ kó lọ bí 1 million plus. Ẹ jọ̀ọ́, ẹ support mi kí iṣẹ́ wa máa tẹ̀síwájú, gbogbo bá ṣe ń lọ káàkiri kí a ká bẹ̀rẹ̀ padà. Ẹ support mi sórí account number mi yìí: 0214168704, 0214168704. God bless you. Ẹ jẹ́ wá play fídíò yẹn fún wa. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti ready àti wo fídíò yìí, kẹ́ bá bá mi kọ "play it" sí comment section. Play it, play it. Mò ń dọ́gbọ́n tẹ̀lẹ̀ tẹ̀lẹ̀ díẹ̀ ni o, so that kẹ́yìn èèyàn wá lè fi pín fídíò yìí yíká, torí ọ̀nà bíi méje ni wọ́n ti ń wò mí báyìí báyìí. Now, kó kó ẹja gbọ́rọ̀ yìí.
Ẹ jẹ́ kí a gbọ́rọ̀ yìí.
Wai misa ba a raba ƙasa don Allah a ba kowa tashi? Inyamurai a ba su yi Biafra, Yarbawa a ba su yi Oduduwa Republic, mu ko in Najeriya in su canza mata suna muka yi. Shikenan, maganin ƙiyayya rabuwa. Ni ban san taurin kan da ke ɗiban mutanen mu ka arab in ba a raba ƙasar shi mai amfanin zama da su. Mutum ne ya riga ya rena ka, bai son ka, bai son ko mi kai bai gani nai, duk ƙoƙarin da kai mai bai gani. Don Allah mai amfanin zama da wannan ɗan iska? Don haka Allah, don rahamarka, ka kawo kaddara ta sa an karaba Najeriya, kuma a raba ta uku, ba biyu ba, a raba ta uku, Yarbawa a ba su tasu, Inyamurai a ba su tasu, mu ko tsaya ga tamu. Ba shikenan ba? Amma ku zo kuna ta mai mai, Allah shi ɗebe ma mai albarka. Man mi wannan da sun kai mana? Ni yanzu idan ni sa akwai mai amfanin mi man yayi mana mu talaka? Su manya suke shan man, shi yasa ba su a raba. Allah ka bari yanga a raba, a ba kowa tashi. Kowa Allah ku kwashe tunan buka ɗauka har da gino ne haka iko. Sannan ina kira ga a hidda Nnamdi Kanu a bashi Biafra, a basu Biafra. Mu ko mai tsaye mu nan ne yanga mu sa mata mu suna. Amma wace Najeriya mu sa mata wani suna? Shikenan an huta, kowa ya ce in ka ga yaro na. Amma wace Najeriya mu sa.
Ṣèbẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ?
Shikenan an huta, kowa ya ce in ka ga yaro na.
Ṣèbẹ́ gbọ́? Ìkọ́nú àwọn àgbààgbà ilẹ̀ Haúsá òun ló sọ̀rọ̀ yìí. Bóyá ẹ gbọ́ fídíò yẹn dáadáa, mo tún lè tún play fún yín. Wọ́n fi ẹnìkan síta, ó dẹ̀ sọ̀rọ̀ officially. Ó ní kí President Bola Ahmed Tinubu, ó ní kí ó fún Yorùbá ní Odùduwà Republic, ó ní kó fún Ìgbò ní Biafra, kó dẹ̀ fún àwọn Haúsá ní Àríwá. Tó bá possible, àwọn sì máa máa jẹ́ Nàìjíríà lọ. Wọ́n ní ló bá tán gàgàgà. Bàbá mi Usman Adédòkun ní gàgàgàgàgà ọ̀rẹ́rìn. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Ọlọ́run ló ṣe, èèyàn kọ́. Ẹ jẹ́ ká máa yọ̀, ká máa dúpẹ́, ká máa yọ̀, ká máa dúpẹ́, ká máa yọ̀, ẹ ká máa dúpẹ́, ká máa yọ̀, ká máa dúpẹ́. Ẹ̀yin àgbààgbà wa lókùtà, àgbààgbà Yorùbá lókùtà ń retí o. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́ẹ̀ yìí náà ní bàbá wa. Ẹ má lajú yìí sí ilẹ̀ kájòjì kó gba ilẹ̀ wa. Náà ti wá rí gbogbo kìíní yìí. Ǹjẹ́ ó yẹ kí àwọn àgbààgbà wa kí wọ́n sáré gbà àbí kò yẹ? Ǹjẹ́ ó yẹ kí a reciprocate pé àwa náà fẹ́ lọ, àbí kò jẹ́ ká sọ pé a fẹ́ lọ? Torí níwọ̀nba ọmọdé, níwọ̀nba ọgbọ́n ọmọdé tèmi, ohun tó lè mú àwọn Fúlàní tí wọ́n lè jáde wípé àwọn ogun ò ṣe wá Nàìjíríà mọ́, ẹ jẹ́ kó pin kí irú bàbá yẹn tó lè jáde. Mò ń fi àsìkò yìí sọ fún yín wípé kò kí ń ṣe nǹkan tí ẹnìkan tó kọ́ dédé rò. Gbogbo wọn pátápátá ni wọ́n jọ rò, àtọmọdé, àtàgbà, àtobìnrin, àtọkùnrin wọn nílẹ̀ Haúsá ni wọ́n jọ rò. Kò kí ń ṣe nǹkan tẹ́nì kọ́kọ́ dédé rò. Èmi rò kò jẹ́ káwọn àgbààgbà wa kí àwọn fún ara wọn ti máa kọ́ lu opportunity yẹn láti jáde tán. Ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí, èmi náà ni ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣíkà, aka Mass Gloria for the Good Leaders. Oòduà gbéwà kò ní gbé ọ̀dà. Ẹ má gbàgbé, ẹ bá wa share, kẹ́ like, kẹ́ comment. Oòduà gbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo fi àsìkò yìí kí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa emeritus merited professor adẹ. Gbogbo ọmọ Yorùbá, àsìkò ta ní láti dúró ti bàbá wa Chief Sunday Igboho lélẹ̀ fún ìnáwó tó fẹ́ ṣe. Ẹ jẹ́ kí a jẹ́ kó mọ̀ pé yes, àwa ọmọ Yorùbá a dúró tán pẹ̀lú wọn, àyẹsẹ̀. Ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ wípé yes, a nífẹ̀ẹ́ bàbá wa Chief Sunday Igboho. Ẹ̀yin tẹ́ bá ní nǹkan kan tàbí ìkejì tí ẹ fẹ́ fún bàbá wa Chief Sunday Igboho, ẹ pè mí, màá connect yín mọ́ wọn live and direct. Bẹ́ẹ̀ fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí fóònù, everything wà available. Ẹ má gbàgbé, 2021 bàbá máa wọ Naija, 22, 23, 24, bàbá máa wà on ground, a máa sìn ya wa, a máa ṣe party, a máa gbádùn life wa. From there, òkò Ọlọ́run Elédùmarè á tọ́ wa sọ́nà, oníkálukú adé máa lọ ilé ẹ̀. Bàbá dẹ̀ ní ká sọ fún wa pé ká jọ nítorí Ọlọ́run, àwọn ò fẹ́ jà. Gbogbo àwa tó ń ká ti lè ṣẹ́ra wa tẹ́lẹ̀ ní ọjọ́ ìnáwó yìí, ẹ má jẹ́ ká rí bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí jọ́ta ti fẹ́ wá gbẹ̀san. Àwa ta ti níra wa sínú, ẹ jọ, bàbá ní kí gbogbo wa fọwọ́ wọ́nú, ká má bára wa jà. Àsìkò tá a wà yìí kò ń ṣe àsìkò tá a máa condemn anybody àbí àsìkò tá a máa wò pé nìkan ò wúlò. No, àsìkò tí gbogbo wa ní láti sowọ́ pọ̀ láti jọ ṣiṣẹ́ lélẹ̀. Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. I love you all. Mwah.